Tó tiẹ̀ ju báyìí lọ. Ṣé ń gbọ́? Ẹni ṣé ń gbọ́ Bàdá Jídé? Bàdá Jídé, ṣé ń gbọ́? Ó dàbí pọ̀ mọ́ nǹkan kan. Ó ti kò mí lónìí, ó ti kókú, ó ti kò mí lónìí, ó ti kàn jọgbọ̀n. Bàbá dẹ̀ píkì ọ́ pọ̀fọ̀lọ́ pọ̀fọ̀lọ́ gbà dẹ̀ mọ́fọ̀ kìn nínú méjì tí tó mú wá. Ẹjú bàbá gbà mọ́, bàbá àwọn máa gbà mọ́ ilé méjì ló fún yín, mélòó ló kù?
Sọpọ́ lọ́hùn.
Bàdá Jídé sọ pé
Sọ pé Ọlọ́run, sọ pé Ọlọ́run, sọ pé Ọlọ́run, kò sọ bẹ́ẹ̀, kò sọ pé Ọlọ́run ó kàn kan.
Sí ọ̀nà là ọ̀nà là ọ̀nà sí ọ̀sẹ̀ ọlọ́dọ̀ fọlọ́run lábàbẹ̀ ìjẹ̀nàgá ní ọlọ́dọ̀ lábẹ́ẹ̀dínlógún ọ̀rẹ́ dúdú ojú gbẹ̀dùgbẹ̀dù jẹ́rẹ́mẹ́rẹ́ dùkú eruku ọdúnkù. Ẹ̀yọ́ tí wọ̀nyí ẹ jẹ́ kí wọ́n mọ̀ níbo ọ̀yà ẹ má bọ̀ ọ̀gọ́gọ́ ọ̀nà lálákẹ́ sọ ẹ má bọ̀.
Ẹ padà, ẹ má bínú sá, ẹ má bínú sá.
Tí ọ̀gbẹ̀rì làwọn ò ti yọ.
Kábíyèsí. Abọ́ rẹ̀ ó ṣe yìí tán.
Kàkà yìí olúfẹ́ má bàa bàjẹ́ ni olúwa mi.
Padà nígbà tẹ wá sí ìdí òrìṣà Adámọ́lápá. Kọ́lé sorry.
Má jẹ́ kí lọ iwájú iwájú olówó ẹ kíní kan amú ìwọ tiẹ̀ ẹ tún wá gbẹ̀yìn gbẹ̀bọ ẹ má ti lọ.
Òòṣà Adágilápá ti mólùwọ̀ tiẹ̀.
Let's go.
Abọ́ rẹ̀ kì bá má jẹ́wọ́. Níwọ̀ tó jẹ́ pé ọba bàbá mi ló gbà, ó sì tún dẹ́mi náà ló gbà lọ́wọ́lọ́wọ́.